Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́. Ó dé bẹ́ẹ̀ lórí time tẹ́ ẹ bá ń wo program. Ọ̀rọ̀ wo la bá wá lónìí? Torí a gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ lé lórí, a sì gbọ́dọ̀ mọ́ dá sí i. Ó ní ọ̀rọ̀ nípa Kwara State. Ẹ dín volume bẹ̀yẹn kùjọ. Àwọn tó ń ṣẹlẹ̀ ní Kwara State lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nípa àwọn 12 tí wọ́n pa lánàá ní ọdẹ, àbí kí ni wọ́n ń pokọ̀ ọdún yìí, sọlọ́dẹ ni. Òkè Ọlọ́dẹ tá a wá rí Yorùbá Wuyì activist tí wọ́n ń bẹ nílùú Èbó, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Àti rí BBC Yorùbá táwọn náà ti lọ sí Kwara State láti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀ ní Kwara báyìí? Ṣé kèé jẹ́ wípé àwọn ìlú, ẹ má bínú o, mo sọ fẹ́ gbọ́rọ̀ ìkalẹ̀ tó rọ́pọ̀lọpọ̀ ẹni tẹ́ ẹ bá gbọ́rọ̀ kalẹ̀ wọn ì ní làákàyè àti lè gbọ́ ọ̀rọ̀. Ẹ kí n tẹ̀ tó máa sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ kí á kọ́kọ́ gbọ́rọ̀ tí Yorùbá Wuyì tí wọ́n sọ.
Gómìnà Kwara State, kò ní dáa fún ẹ. Abdulrasaq Abdulrahmani, kò ní dáa fún ẹ. Gómìnà Kwara State, àwọn agbésùmọ̀mí ti wọ Òkè Ọdẹ, wọ́n pa wọ́n lókè Ọdẹ. Abdulrasaq Abdulrahmani, kò ní dáa fún ẹ, ò ní sóríire. Abdulrasaq Abdulrahmani, ó máa sórí ikú ni. Gómìnà Kwara State Abdulrasaq Abdulrahmani, ó máa ṣe orí burúkú ni, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Gómìnà Abdulrasaq Abdulrahmani, gómìnà Òkè Ọdẹ, ó máa ṣe orí burúkú ni. Àti wọ́n àti gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn ẹ̀ pátápátá àtẹ́míà Kwara State. Bàbá Tinubu, ẹ wò ó, tẹ́ bá fẹ́ ogun, ẹ máa rí ogun. Tẹ́ bá fẹ́ ogun, ọmọ Òkè Ọdẹ lèmi, Yorùbá Wuyì lórúkọ mi. Tẹ́ bá fẹ́ ogun, ẹ máa rí ogun. Gómìnà Abdulrasaq Abdulrahmani, kò ní dáa fún ẹ, kò ní. Tẹ́ bá ti ẹ bá mi share fídíò yìí, ọmọ Òkè Ọdẹ ni èmi, kò ní dáa fún ẹ. Gómìnà Abdulrasaq Abdulrahmani, gómìnà Kwara State, ó ní ṣe oríire, kó o máa ṣòfò ní. Abdulrasaq Abdulrahmani, wàá ṣe òfò ní. Àwọn agbésùnmọ̀mí ti wọ Òkè Ọdẹ. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, ẹ dìde. Tó máa dogun kó dogun. Everybody ní Òkè Ọdẹ, ẹ dìde. Ọba tó bá mọ̀ pa ẹ̀, ẹ jẹ́. Ìjòyè tó bá mọ̀ pa ẹ̀, ẹ jẹ́. Ọmọ ọdún tó bá mọ̀ pa ẹ̀, ẹ jẹ́. Ó ti di wọ́rọ́ sí wọ́rọ́ lókè Ọdẹ. Ọmọ Òkè Ọdẹ lèmi ò, Yorùbá Wuyì lórúkọ mi. Gómìnà Abdulrasaq Abdulrahmani, gómìnà Kwara State, tó máa ṣorí burúkú ni, ó máa ṣe orí burúkú ni. Ó àláwọ̀ àwọn Fúlàní tó máa pa wá lókè Ọdẹ. Ó máa ṣe òfò ní, ó máa ṣe òfò. Ẹni ọba tó bá mọ̀ nípa ẹ̀, ẹ̀yin boys, ẹ jẹ́. Ẹni ìjòyè, anybody tó bá mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ onítọ̀hún. Ẹ̀yẹ kó di wọ́rọ́ sí wọ́rọ́, kọ̀rọ̀ sí kọ̀rọ̀, ẹ sọ́ di wèrè. Abdulrasaq Abdulrahmani, ó máa ṣe òfò ni. Abdulrasaq Abdulrahmani, gómìnà Kwara State, wàá ṣe orí burúkú ni, wàá ṣe òfò ni. Àtẹ́mí àtẹ́mí, gbogbo ẹ̀ máa jọ sọ orí burúkú papọ̀ ni. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, ẹ jáde, ẹ jáde. Ẹni alágbèrè tó bá wà níbẹ̀, ẹ ṣe bí àwọn Ìgbò fún wọn. Ògùn ló máa pa ògbó yín, ògùn ló máa pa yín. Ẹ ti yọ wèrè, ẹ ti ní Òkè Ọdẹ. Òkè Ọdẹ, àwọn bá yín pò àti lábẹ́ ẹ̀ lọrin. Ẹ kó rí burúkú lọrin yín, ẹ Ìlọrin, ẹ kó rí burúkú yín síwájú. Gómìnà Abdulrasaq Abdulrahmani, ó máa ṣe òfò ni. Ògùn alájẹ ń bọ̀ wá sórí burúkú ni ní Òkè Ọdẹ. Bandit lókè Ọdẹ, ayé yìí máa ta, tí yín máa yẹ. Ṣé wọ́n gbogbo ẹ̀yọ́ ọmọ Òkè Ọdẹ tí wọ́n fi ẹ̀sìn tàn, tí ẹ̀ bá gbé nǹkan tí àwọn bàbá wọn fi jagun nígbà kìíní àná, tí ẹ̀ bá gbé jáde, ẹ máa ṣorí burúkú ni. Ẹ fẹ́ Òkè Ọdẹ, tí ẹ̀ bá dìde, gbogbo ẹ̀yọ́ olóyè olóyè lókè Ọdẹ, tí ẹ̀ bá dìde, gbogbo máa ṣòfò ni. Gbogbo ẹ̀yọ́ alágbára Òkè Ọdẹ, tí ẹ̀ bá gbé nǹkan táwọn bàbá wa lò jọ́ kìíní àná nígbà ogun Ìlọrin jáde, ẹ máa ṣe orí burúkú ni.
Ẹ máa ṣe òfò ní. Ẹ dìde lẹ̀ nísìn. Àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n ti wọ Òkè Ọdẹ, wọ́n látàárọ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa èèyàn ní. Wọ́n tún káwọn kan wọ́n gbọ́. Ayé yìí máa ta, ayé yìí wọ́n máa ta. Bàbá Tinubu, afẹ́ Ìgbómìnà State, we have to defend ourselves. The Ìgbómìnà people, ẹ bá mi share fídíò yìí. Àwọn ọmọ gómìnà, àwọn defend ara wa. Fúlàní pa wọ́n ní Ìgbómìnà, ẹni wọ́n á kó Fúlàní kọ́mọ wá jẹ́ security fún wọn, ògbó máa pa yín. Abdulrasaq Abdulrahman máa sórí burúkú ni.
Ọ̀rọ̀ yìí kọjá aláwàdà dé o. Ọ̀rọ̀ yìí kọjá aláwàdà dé. Ìwọ tó o bá ní làákàyè, tó o bá jẹ́ èèyàn, especially tó o bá jẹ́ Yorùbá, wá tẹ́tí kó o jókòó. Tó o bá jẹ́ Mùsùlùmí, tẹ́tí kó o jókòó. Tó o bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́tí kó o jókòó. Àmọ́ tó o bá jọmọ Yorùbá, wá fetí rẹ gbéyàwó ọ̀rọ̀. Ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ wá jókòó. Ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, ẹ wá jókòó, ẹ wá gbọ́rọ̀. Ṣe rí láti bí ọ̀sẹ̀ 2 ńlẹ̀ ó ní mo ti kọ́kọ́ fẹ́ ṣe prógámù lé orí àwọn tó ń ṣẹlẹ̀ ní Kwara State ní kàngbọ̀n àwọn Ìgbómìnà, torí ọmọ Yorùbá ni wọ́n. Now, ìgbà tí wọ́n pín state, wọ́n pè wọ́n ní Kwara State. Gbogbo àwọn Ìgbómìnà yẹn, wọ́n à ń ṣe Ìlọrin, ọ̀tọ̀ nílùú tí wọ́n bọ́ńdà Kwara State wọ́n wà, tí Ìlọrin jẹ́ capital wọn. Bọ̀ láti ìgbà yìí tá a ti ń gbọ́ pé wọ́n ti ń pa àwọn èèyàn ni mo ti ń wò pé ṣé kìí jẹ́ wípé àwọn terrorist ti wọlé Yorùbá. Àwa Yorùbá àfúrá. Ṣé kìí jẹ́ pé wàhálà ti wọlé táyì ń jókòó, especially ẹ̀yin tẹ́ ẹ bá léèyàn láwọn ìgbèríko tó o jókòó káàrin ìlú tó o kàn ń sọ àwọn ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání at any time, even tó fi dọ́yọ̀ State mọ́ ń sọ o, at any time làwọn people yìí lè wo àwọn ìgbèríko yẹn tí wọ́n pa àwọn èèyàn lọ o. Kí nìdí? Àwọn people yìí, ìjọba mọ̀ wọ́n o, ìjọba ò ṣe nǹkan kan sí ni o. Ẹni wọ́n bá pa oní tí ẹ̀ gbé o, ẹni wọ́n bá pa oní tí ẹ̀ gbé. Ẹ pa fáànù yẹn náà. Ẹni wọ́n bá pa oní tí ẹ̀ gbé. A ti rí lọ́pọ̀lọpọ̀ gbà àwọn the same people tó ń pa àwọn èèyàn yìí, wọ́n fún wọn ní amnesty, wọ́n negotiate pẹ̀lú wọn. Yorùbá, wake up. Èèyàn ò bá wọn. Ṣe wá rí ibi tọ́rọ̀ mi ń lọ lónìí gangan? Yọ surprise yín. Mo ti sọ lórí prógrámù tí mo ṣe ń jò ní. Ẹ máa jáde, ẹ máa pariwo, "Hey, olórí aládé ilẹ̀ Yorùbá, olórí kìíní ilẹ̀ Yorùbá, olórí kìíní kan ilẹ̀ Yorùbá." Ẹ dákun o, ọba àwo? Mo ti sọ èyí tó ṣẹlẹ̀ sí wa yẹn, tí ó bá jẹ́ pé Yorùbá ní bá ń dẹ́rù rẹ̀ wò sí Fúlàní, kò síbi tí wọn ò ti ní wá o, á sì wá solution sí lójú ẹsẹ̀ ni o. Ọba àwo ilẹ̀ Yorùbá, àwọn olórí adé, olórí adé ní Ọ̀nífẹ̀, àwọn olórí gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ní kínní. Bàbá ọmọ sọ̀rọ̀, wọ́n mọ̀ wọn ẹsẹ̀ máa pa àwọn èèyàn ní àwọn àgbómìnà. Bàbá ọmọ sọ̀rọ̀ débi pé bàbá ọ̀ràn yẹn lọ láti fẹ̀ pé kí wọ́n gba Ìlú Ìgbómìnà lọ àbí láti lọ bá gómìnà Kwara State láti lọ béèrè àwọn ọmọ wọn tí ń bẹ ń bẹ wípé àwọn Yorùbá tí ń bẹ ní Kwara State, nǹkan báyìí ní ìṣẹ̀lẹ̀ sí wọn. Bàbá Ọọ̀ni Ifẹ̀ wọn ò mọ sọ nǹkan kan só lè jẹ́ Haúsá kan tàbí Fúlàní kan tàbí Ìgbò kan nírú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí táwọn lídà wọn ò ti ní jáde. Ẹ̀yin Afẹ́nifẹ́re ńlẹ̀ Yorùbá, àmọ́ gbọ́rọ̀ lẹ́nu yín. Tá a bá ń sọ fún yín kàtàkàtà tẹ̀ ń bá káàkiri lórí social media, olórí adé, olórí kínní láyé ìjọ ọkọ̀ nua kínní kan lọ́wọ́, bàbá ó jáde gẹ́gẹ́ bí olórí ilẹ̀ Yorùbá tí gbogbo yín ń sọ o, kí wọ́n àdírẹ́sì ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá ní Kwara náà, àbí kí ni wọ́n ń dúró dè? Torí bí ìgbà pé gbogbo yín ẹ máa ń sùn, ẹ wà kọrí síbi kankan náà. Ee, bàbá ni àwọn number one, wọ́n ju Aláàfin Ọ̀yọ́ lọ, wọ́n ju gbogbo kinní lọ, olórí aládé, olórí kinní. Kí ni bàbá ò ṣe sọ̀rọ̀ lé lórí kí bàbá ò gbégbèsè lé lórí? Wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní Kwara lánàá. Gbogbo wa la mọ̀ pé àwọn ọmọ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ṣerú rẹ̀. Gbogbo èyí tẹ́ ń jáde tẹ́ ń bú Aláàfin Ọ̀yọ́, tẹ́ ń sọ̀rọ̀ kùbákùgbé sálàáfin Ọ̀yọ́, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín ní kí èso Ọ̀yọ́ lẹ ti wá Ilé Ifẹ̀ lórí ìròyìn òkè Ifẹ̀ ò ṣe gbégbèsè lórí tí ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá o. Ibi tí wọ́n bá ti nílò àwọn lọ́balọ́ba ẹ̀ ní gbúrò wọn, wọn ò ní sọ̀rọ̀. Àwọn èèyàn yìí, owó àtòṣèlú ni wọ́n ń bá káàkiri, kìí sọ̀rọ̀ ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n ń bá ká. Bí wọ́n ṣe rówó jẹnẹrétì tó ń kálukú ọmọ lu ọkọ̀ dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀. Àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá mọ̀ ń bá wí o. Bó ń kálukú ó ṣe máa lu ọkọ̀ dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ tí wọ́n máa halẹ̀ mọ́ wá ní ìlú tá máa sá káàkiri ìlọ́kàn wọn o. Èyí tí ń ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá kò sí tọ́kàn wọn bẹ́ẹ̀. Wọ́n yan ọmọ Yorùbá jẹ, kò sí tọ́kàn wọn. Wọn ò ní ìgbésẹ̀ kan tí wọ́n gbé ju pé kí wọ́n máa gbà lọ́wọ́ àwọn èèyàn lọ. Ní táwọn ọba wa wà fúnlẹ̀ Yorùbá nù. Ọba ilẹ̀ Haúsá, ọba ilẹ̀ Yíbò, ṣé bí wọ́n ṣe rí ònu? Àwọn ọba tí wọ́n ní agbára, tí wọ́n jọba àṣẹ̀ǹbáyé, tí wọ́n máa ń gbèrú àwọn ìgbésẹ̀ yìí, ẹ ti fòṣèlú gbá wọn wọlẹ̀. Àwọn ọba tó nítàn, ẹ ti fòṣèlú gbá wọn wọlẹ̀. Lónìí àwọn ọba wa wọ́n kàn wà fún òṣèlú. Àwọn tó yẹ kó wà lókè tí wọ́n sọ̀rọ̀ nínú àwọn lọ́balọ́ba tọrọ wọn rẹ̀lẹ̀, ẹ ti fòṣèlú bà gbogbo ẹ̀ jẹ́. Àbísẹ́gbà wọn ń pa àwọn ọmọ wọn ṣẹ̀ṣẹ̀ ń pa àwọn èèyàn Kwara State. Sáré Ọ̀ọ̀ni Ifẹ̀ wọn ò gbọ́ pé wọ́n ń pa àwọn èèyàn Kwara State. Ẹ̀yin eléwí òfò, ológun dúdú wèrè. Awíkóńkó arámú sọ̀rọ̀. Ọba mélòó ló kù nílẹ̀ Yorùbá lónìí tó jẹ́ wípé jíjà fọmọ Yorùbá ni wọ́n ń jà fún, tí èyí jẹ́ pé àpò ara wọn ni wọ́n ń jà fún? Àwọn ọba politician ni ló pọ̀.
Gbogbo àwọn tó lágbára lánàá nílẹ̀ Yorùbá tí wọ́n ti jagun fúnlẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ ti gbá wọlẹ̀. Àwọn tí ó jọ ọmọ ọkọ tí wọ́n lè sọ̀rọ̀ wípé rọ́ àwa Yorùbá nígbà ẹ̀ ní gbé wọn dépò. Àbọ̀balẹ̀ Yorùbá wọn ò rí wípé wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní Kwara State. Ìgbà tálàfin Ọ̀yọ́ ò ti sọ̀rọ̀, síbẹ̀ lálàfin Ọ̀yọ́ kọ́ ní kọ̀ǹtró. Ìgbà tálàfin Ọ̀yọ́ sọ̀rọ̀, nígbà bú Aláàfin Ọ̀yọ́, bú Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin náà ẹ jáde ẹ sọ̀rọ̀ náà. Ẹ jáde ẹ sọ̀rọ̀, àfi sàkámà ń jẹ́ ká máa gbéra wa ń gógó. Bọ́mọ Ọ̀yọ́ ọ̀bá jáde, bóyá bí olóyè Sunday Igboho, Ìgbòho ọ̀sà, bóyá tí ìbá jẹ́ pé àwọn èèyàn ń bẹ olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho tó ti wọ ọbẹ̀ lọ, ìkángun yín eléwo ni ó jáde lọ ọbẹ̀. Gbogbo èèyàn ń blọ́gọ̀ òfò tó jẹ́ pé kẹ́ ẹ máa bú Aláàfin Ọ̀yọ́, tó yẹ pé àwọn ọmọ Ọ̀yọ́ náà ni wọ́n máa ń jáde tí wọ́n máa ń dèfẹ́ǹdì ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ yóò bá sọ̀rọ̀ akin, gbogbo yín tẹ̀ ń bú Aláàfin Ọ̀yọ́, ṣé bẹ́ẹ̀ ní Yorùbá rẹ fẹ́ràn, ṣé bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ lórí irun wa? Ẹ jáde ẹ sọ fún Ọọ̀ni Ifẹ̀ kí wọ́n àdírẹ́sì ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ń Kwara náà. Ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n, inú ń dùn, láì mọ̀ bọ́gẹ̀dẹ̀ ń bàjẹ́ ni. Àfi ká máa halẹ̀ mọ́ra wa. Mo jù ọ́ lọ, èmi jù ọ́ lọ, tí gbogbo wa mọ̀ tàtà bó ṣe rí o. A wà máa tú sí ẹ̀ ní ìsìn, wàhálà ní ń dé báwọn ọmọ Yorùbá yìí o. Ta ló fẹ́ jáde dèfẹ́ǹdì Yorùbá nínú àwọn ọba ilẹ̀ Yorùbá ní ìsìn? Ṣé bọ́ba Aláàfin Ọ̀yọ́ wọ́n ẹ̀sẹ̀ débẹ̀ kò tí ì pọ́dún kan, bàbá ẹ̀sẹ̀ ń gádà ara wọn, wọ́n ẹ̀sẹ̀ ń to gbogbo ẹ̀. Ṣé ọba Ọọ̀ni Ifẹ̀ orí tí ń ṣẹlẹ̀? Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ máa ń bú àwọn tẹ́ ẹ sọ pé irọ́ àwa tá à ń sọ̀rọ̀ ṣe, àní ẹ̀ sọ fún Ọọ̀ni Ifẹ̀ kí wọ́n àdírẹ́sì tí ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá. Ẹ wá sọ̀rọ̀ láìkẹ́ wá bú wa ni. Olórí aládé, ọba gbogbo àgbáyé, ọba gbogbo ayé, ọba gbogbo ayé wo ò lè gbéra láti Ifẹ̀ kí wọ́n gba Kwara State lọ, kí wọ́n lọ bá gọ́vnọ̀ pé kí ní ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi tí mẹ́ńbì. Kò wá sọ́ba kankan lẹ̀ Yorùbá tó lè dìde lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pa ní Kwara State. Tí Fúlàní méjì bá kú níbì kan nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní ó wà láti ibikíbi, wọ́n wà láti Sókótó, wọ́n gbé àwọn delegate jáde tí wọ́n lọ ní ìlú yẹn, tí wọ́n lọ investigate kí ló ṣẹlẹ̀ sọ́mọ wọn. Àwọn ọba tí a òṣèlú nìkan ni o, ká máa ga pákàkí, ká máa halẹ̀ mọ́ra wa nínú ìlú. Èmi lọ́ba, èmi lọ́ba, èmi ọba lórí ohun gbogbo. Kí ni role yín gan? Bí wọ́n pààyàn nínú ìlú ọba o, irú àwọn ọba tí ń sọ̀rọ̀, kí wọ́n pààyàn nínú ìlú wọn, ẹ ní gbọ́, wọn ò ní sọ pé wọn ò ní sọ. Kí wọ́n máa yọ ọmọ Yorùbá jẹ, wọn ò ní dá sí. Wọ́n ṣe nígbà tí wọn ò gbọ́, nígbà tí wọn ò mọ̀ rí. Tó wáyé kó rí bẹ́ẹ̀.
Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o. Àfi àwọn dára wa rìbòrìbò náà lù àárín ọmọ Yorùbá, àárín àwa Yorùbá láti wá máa dára wa láàmú. Gbogbo èdè mi tí bá ń da Yorùbá láàmú, wọn kàn ń da láàmú lọ́fẹ̀ẹ́ ni. Ọ̀dọ̀ tiwa ni ò ti sí ètò kankan. Àwọn Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá ńkọ́? Àfi wọn máa kílèmù àwa lánilẹ̀, àwa lánilẹ̀, àwa ní kinní kan, àwa ní kinní kan, sọ́ọ̀mọ̀ mi ni èso ọ̀sẹ̀ kinní ni. Wàhálà ní dé bá àwọn ọmọ Yorùbá yìí. À ń bi yín, kí ni role tẹ́ ń play gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá? Àfi kó ṣèlú ọbẹ̀ rẹ̀ kẹ́ wá máa kóra yín jọ, àwa ní gúrùpù kan. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, Ìbà Gani Adams, kí ló dé tẹ́ ẹ̀ lè lọ Kwara State o gẹ́gẹ́ bí olórí security ilẹ̀ Yorùbá fún OPC? Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò fún gbogbo ilẹ̀ Yorùbá pátá, ẹ̀tọ́ yín lọ bá governor Kwara State láti béèrè pé kí ni ń ṣẹlẹ̀ pẹ̀lú insecurity tó ń ṣẹlẹ̀ ní Kwara State lórí àwọn Yorùbá. Àbí ńgbà tí o ti ní yọwó àfẹ́ máa búra wa, àwọn ìjà tí ò necessary, àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní nǹkan kan ṣe ńlá wà máa jà sí. Èèyàn 12 ni wọ́n pa lánàá o. Èèyàn 12 ni wọ́n pa lánàá. Wọ́n gbé àwọn míì lọ, àwọn míì ṣèṣe tó fi dòní àti ìrọ̀balẹ̀ Yorùbá kankan tí tó jáde sọ̀rọ̀. Tó bá wá yẹ àwọn kílèmù pé Yorùbá ló ní Kwara, ọ̀nà wo lásìgbà ní Kwara? Ẹ sọ fún mi o. Ọ̀nà wo lẹ́gbàá ṣe ní Kwara? I don't understand. Ìgbà wo làwọn Yorùbá ti mẹ́mẹ́ wọn ò ní wá submissive fún gbogbo àwọn Fúlàní pé ẹ̀yin lọ̀gá wa ń bí o, ẹ máa direct wa? Ẹ wà máa bọ́ àwọn Yorùbá tí mẹ́mẹ́ pé ọmọ àlè ni wọ́n, ṣe bọ́ ọmọ Yorùbá ni wọ́n. Kí ni help tẹ́yìn ṣe nígbà tí wọ́n ní problem ní Kwara State? No help, nothing, nothing. Àfi kẹ́ ẹ kọ́ gádà agbádá bolẹ̀, kẹ́ wá máa halẹ̀, kí ọlọ́pàá tẹ̀lé yín, kẹ́ wá máa ṣe báyìí, kí wọ́n máa lùlù tẹ̀lé yín káàkiri, kẹ́ ẹ máa lẹ́bi alórí àwọn adáàṣe nǹkan kan. Táwọn ní àwa lọmọ ọba, àwa lọba, kí lẹ balẹ̀, kí lẹ balẹ̀? Ẹ sọ fún wa ǹjẹ́ ẹ balẹ̀ gàgà fẹ́ mọ̀. Ọmọ ṣe o. Even Amẹ́ríkà, tí ọmọ Amẹ́ríkà kan bá ní problem kan ní orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ṣe pọ̀ tó tẹ́gbẹ́ fẹ́ tó times five Nàìjíríà, wọ́n wádìí rẹ̀. Náà ní ẹ à ń ṣe kinní kan ní ẹ kinní kan sínú ìlú ẹ kinní kan, àwa ni, àwa ni, àwa lọ bá, àwa ni kinní kan láì play role kankan. Ókè bẹ́ẹ̀ sẹ́ wọ́n wà rán ṣé ogun tó ti wọ Kwara State ò tí ì délẹ̀ Yorùbá? Sógun tó wọ Kwara State ò tí ì wọlé Yorùbá? Sógun tó wọ Kwara State ò tí ì dọ́yọ̀? Wọ́n lè láwọn àwọn ń kọ́ lábẹ́nu, àwọn ń kọ́ lábẹ́nu ni àwọn ti bá kinní sọ̀rọ̀ lánàá. Ẹ bá kinní sọ̀rọ̀, jẹ́ gbogbo ayé orí nígbà tẹ́ bá sọ̀rọ̀. Àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ó yẹ kí wọ́n ti yan delegate tí ó lọ bá governor Kwara State. Kí ló dé tí wọ́n ń pa àwọn èèyàn wa o?
Kí gómìnà Kwara State tó ti mọ̀ pé a gbọ́dọ̀ wá sọ́sọ́ sọ̀rọ̀ ìkọ́ wọn bá di woro sí woro. Káàrí Ọ̀nà Kakanfò kí wọ́n ti gbéra, kí wọ́n ti lọ sí Kwara State. Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá mọ̀ gbàgbára àwọn sọ́jà ọ̀ka, ẹja kọ́ àwọn OPC wá kí wọ́n wọgbó lọ. Ọmọ ṣe o. Ó mà ṣe o. Sórí wọ ẹ jáde ta, torí bẹ́ẹ̀ ṣe máa ń jáde ta ntí ò yé mi nu o. Bẹ́ẹ̀ ṣe jáde sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, kí ló dé jáde mi eléyìí báwọn? Kẹ́ ẹ pé Ọọ̀ni Ifẹ̀, olórí gbogbo aládé gbogbo àgbáyé, kẹ́ ẹ pè wọ́n ṣàkíyèsí pé bàbá ẹ máa sọ̀rọ̀ lórí wọ́n máa ń pa àwọn ọmọ Yorùbá. Àbí ní ìsìn nígbà tó ti rí báwọn, Aláàfin Ọ̀yọ́ nìkan ló ní ráìtì. Àwa fẹ́ mọ̀ ni o. Torí tẹ́ fẹ́ ṣe gan àmọ́ gbogbo ẹ̀ wá dalẹ̀ fẹ́ mú àwọn tó ń gbé ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ máa jáde. Ẹ̀yin wèrè tẹ́ ẹ bẹ́ẹ̀ lu Èkó, ẹ pé bàbá sẹ́, ẹ sọ fún Ọọ̀ni Ifẹ̀ kí wọ́n wá àdírẹ́sì ọ̀rọ̀ yìí sẹ́. Ẹ lè jáde sọ̀rọ̀. Bàbá lọ lórí gbogbo aládé Ilé Ifẹ̀ ní gbogbo wa ti wá àti gbà. Àbí sọ lórí gbogbo aládé Ọ̀yọ́ jáde sọ̀rọ̀ ọmọ Yorùbá tí wọ́n ń pa èsì àsọ̀ní ìní wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ẹjá gbọ́ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Kwara.
Yorùbá, ìlú Àjàṣẹ́ la wà báyìí ní ìpínlẹ̀ Kwara. Ibí yìí ni ọ̀nà tí ó ti yà sí Òkè Ọdẹ níbi tí a gbọ́ pé nǹkan ti ń ṣẹlẹ̀. A sì rí àwọn ọ̀dọ́ tí wọ́n fi ẹ̀hónú hàn tí wọn ò jẹ́ kí àwọn ọkọ̀ kí ó kọjá, ọkọ̀ láti Àbújá lọ sí Ìlọrin àti tàbí láti Ìlọrin lọ sí Àbújá. Ẹ jẹ́ àwọn ọlọ́pàá náà wà tí wọ́n dúró wámúwámú láti rí i pé kò sí rògbòdìyàn. Ẹ jẹ́ kí a gbọ́ lẹ́nu àwọn ọ̀dọ́ náà ohun tí ó ṣẹlẹ̀, ìdí tí wọ́n fi dí ojú ọ̀nà.
So ẹ ṣé gan-an, bàbá BBC. The main reason why we are here today, torí ẹ̀ ni pé àwọn èèyàn wa tán pa ní Òkè Ọdẹ ní Baba Ńlá lórèké. I'm from that area. Tẹ́lẹ̀ bà property mi jẹ́ nílùú yẹn. So inú wa ò dùn bá ṣe ń pa ọlọ́pàá tán ń pa Yorùbá. We are doing this to support the government of AbdulRahman AbdulRazaq. We are not against the government, and we know the government is trying its best, but we are using this opportunity to call Abdulrahman and the Tinubu to come to our aid to support us. We need more security in that area. A need ọ̀pọ̀lọpọ̀ security lórí àyẹn. A need Army barracks níbẹ̀ yẹn, because àwọn people yìí, igbó yẹn láti Baba Ńlá tóbi lọ sí Ẹ̀gbẹ́ ní Kogi State, kò sí ìlú kankan bẹ̀rẹ̀ náà máa hide sí. So abẹ Ọlọ́run, abẹ Tinubu kó jọ kó wá kó ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí. A ní ìdí help, wọ́n ti fẹ́ pa wá tó o. Èèyàn 14 náà pa lánàá, so èèyàn 15 náà pa lánàá. Ní tó wá gbà wá lọ́kàn, a ní ìdí kí Tinubu give order kán ti ọjà Àjàṣẹ́ ìpa for the meantime. Owó tí wọ́n ń gbà, cash tó ń gbà, á fi ń ra màlúù, wọ́n fi ń kó pamọ́ ni. Gbogbo àwọn tó ní màlúù tí wọ́n lẹ́nu burúkú kan, wọ́n ti sẹ́ kúrò nígbó. So a ní ìdí help gọ́ọ̀mẹ̀ntì kẹ́ jọ torí Ọlọ́run. Abrahamu ní try o against gọ́ọ̀mẹ̀ntì ẹ̀, but kí Tinubu náà help wa lórí ọ̀rọ̀. A ní ìdí help. Yorùbá ni wá o, family làwọn àti Tinubu o, Ọlọ́run pẹ̀lú wa.
Ẹ sọ̀rọ̀ nípa ọjà Àjàṣẹ́ pé kàn ti pa. Kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú ọjà Àjàṣẹ́?
Málà ló ná ọjà Àjàṣẹ́ yìí. Owó tó bá ti gbà, ibẹ̀ náà máa ń gbé wá, ibẹ̀ náà ti wá ná wọn láwọn tó máa ń rán wọn ní informant. So abẹ gọ́ọ̀mẹ̀ntì kan jọ kan help wa lórí ọjà Àjàṣẹ́ yìí, kan bá wa ti pa for now. Tá a bá gba owó, tá a bá gba owó tí wọ́n bá ríbi tó bá ti ná, owó yẹn máa wà useless. Owó tó ń gbà, tá a ríbi tó ti ń ná, òun ló jẹ́ ká tó máa rí ní kẹsàn-án máa gba owó ìjọ. Abẹ gọ́ọ̀mẹ̀ntì kan jọ ká torí ọlọ́ gbogbo káà tó wà nílẹ̀ gómìnà pátápátá kan bá wa tì for now. Àwọn state, àwọn local government chairman, àwọn local government chairman, wọ́n gbé gbèsè ní bí abi 2 weeks ago láti ti pákàrà ìdáwọn náà kiri pẹ̀lú ẹ pé ọjà kára iná ti ń ná owó tó ń gbà. To the surprise, àwọn lọ́ba lọ́ba wa kan ò gbà kan tí ọjà yìí pé issue yẹn ò tí ì dájà sẹ́. Mo lè bá náà jọba Tinubu létí pé òrékè ni problem yìí ti bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ lóde ó dé Baba Ńlá, after Baba Ńlá ó dé Sàgbẹ̀, after Sàgbẹ̀ sì Òkè Ọdẹ ìgbẹ̀yẹ 15 lánàá. So after Òkè Ọdẹ sì ìgbàjà làwọn bíbù yìí fẹ́ wá. Tọ́ba ti wá nígbà tí àwọn oníkà Àjàṣẹ́ tó à ń bẹ Ọlọ́run, à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì Tinubu kan jọ ká ẹ̀kú wa o. Àdìgbò fún wọn tí wọ́n là ń ṣe o. Ọlọ́run ní bá dáadáa ìmọ̀ Nàìjíríà jẹ́ o. Èèyàn 15 ló pa. So
Náà a rí pé ẹ ti fi igi dá ọ̀nà.
Yes.
Kí ni eléyìí túmọ̀ sí?
Àfi èfi ẹ̀hónú wa. Tá a bá dáná yìí náà ò ní wá bí lẹ́yìn. Tá a bá gbé ní sójú ọ̀nà yìí kò ní wá bí kẹ wá bẹ̀rẹ̀ pé kí ló ń dùn wá. Àdẹ̀bẹ́ anybody jà, àpamọ́là, àpá anybody, àdẹ̀bẹ́ anybody. Àjàfẹ́ ṣe eré láti fi create awareness fún gọ́ọ̀mẹ̀ntì kan tó ń ṣe wá ni. Kò dẹ̀ sẹ́ni tó bẹ́ anybody jà, and as we are talking, after this interview, we are going to open the road. So tí wàhálà bá ṣẹlẹ̀ mọ́, Ọlọ́run ó ṣàánú wa lórí ẹ̀. Nípa nídìí ikú ìyá.
Yín náà àtẹ̀jẹ́ àlè morúkọ yín.
Orúkọ mi ni Alhaji Mọ̀tàrí Bitoye. Alhaji Mọ̀tàrí Bitoye láti Ìgbàjà.
Lórí ohun tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ lánàá àti pé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni ẹ lè rí sọ sí?
N tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, agbára wa ò fẹ́ ká mọ́. Àmọ́ ní tí mo lè rí sọ sí ni pé mo ń bẹ Kwara State government, mo ń bẹ àwọn stakeholder wa Kwara South, kọ́ immediate withdrawal of Miyetti Allah in our land. This is a pure Yorùbá land. Why Miyetti Allah? Why àbọ̀rọ̀ pa wá? Ẹ wá kó bọ̀rọ̀ wá kó wá kó protect wa. Àwọn ọdẹ wa tá a rí lánàá tó fa lánàá, wọn láti sọ fún wa pé àwọn Miyetti Allah náà lead squad wa bá wọn. So ìdí ẹlẹ́yìn láti wá sí báyìí pé Kara market, ibẹ̀ náà la Miyetti Allah, ibẹ̀ la bọ̀rọ̀ wà. We don't want Miyetti Allah in our land. Àtẹ̀fẹ́ bọ̀rọ̀ mọ́ ilẹ̀ wa. What is in our land?
Ẹ ṣé púpọ̀.
Hello. Orúkọ tèmi ni Sẹ̀sọ Òkèlè. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ń dùn wá gan. Torí àwọn ọmọ ìyá wa tó ń gbowó, tó ń gba ẹni tí tó volunteer ara wọn gẹ́gẹ́ bí security ló ń pa yìí. Ìkó tó rẹ̀ ń kojú bẹ́ẹ̀ ni òwe ló ń pa mọ́yàn. Àtàwọn ọgbà ìbọn lọ́wọ́ wọn ní alẹ́ ìjẹta, wọ́n fẹ́ lọ service ẹ̀, wọ́n dẹ̀ pa gbogbo wọn lánàá. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn tó gbà wọ́n lọ́wọ́ wọn, wọ́n mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bọ̀dẹ̀ ká bá bẹ àwọn ìjọba, ká bá lọ́wọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ẹjọ́, kí lẹ lè sọ pẹ̀lú wọ́n ní drone kan ṣiṣẹ́ mọ́júmọ́ lọ́jọ́ ẹ̀ pé ó capture kinní kan ní side?
Ẹ wọ́n ní copter kan ṣiṣẹ́ mọ́jú, kó dẹ̀ drop àwọn èèyàn. Pé copter yẹn ṣiṣẹ́, kó dẹ̀ drop àwọn èèyàn. Pé àwọn dẹ̀ fura pé àwọn èèyàn tó drop wọn kó ìbọn lé wọn lọ́wọ́ pé kó lọ attack níjọ́ kejì. Wọ́n kọ́kọ́ ni pé kí ìjọba ká ràn wá lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Torí kò gbogbo wa ní gbogbo Kwara South, kò sẹ́ni tó lè sùn mọ́. Kò sí ẹni tó lè sùn mọ́, tá a bá mọ́ kẹ́, kò sẹ́ni tó máa sùn. A dẹ̀ níyàwó, àlọ́mọ, àní gbogbo ẹ̀.
Àwọn èèyàn ti kó lọ.
Àwọn èèyàn ti kó lọ, àwọn ti kó lọ kúrò ní Kwara South.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín gangan gangan báyìí lórí?
Kíjọba ràn wá lọ́wọ́, ibi tí ó wà yẹn, kíjọba bá bọ́ǹbù ẹ̀. Wọ́n ní gáràjì ní Baba Ńlá, wọ́n ní gáràjì ní Odò Yásàngó. Wọ́n lè mọ̀ pé wọ́n wà ń bẹ̀, gbogbo èèyàn ló mọ̀ pé àmì mọ̀ pé wà ń bẹ̀, ọlọ́pàá mọ̀ pé wà ń bẹ̀. Kíjọba máa lọ́wọ́ tí wọ́n lọ bọ́ǹbù wọn ń bẹ̀.
Ohun tí ẹ sọ ni pé Àwọn Agbésùnmọ̀mí, àwọn ẹni ibi yìí, wọ́n ní ibùba ní Bàbá Ńlá.
ní gáràjì wọn. Wọ́n dẹ̀ mọ̀ wọ́n, Bàbá Ṣàngó.
Bàbá Ṣàngó ilé wọn. Lẹ́gbẹ̀ẹ́ bàbá ńlá, wọ́n ṣe pé wọ́n ní bàbá ńlá. Ìgbẹ́ni bàbá yìí
Ní báyìí tí ẹ fi igi dá ọ̀nà tí kò sẹ́ni tó lè kọjá, kò sí lílọ bíbọ̀ ọkọ̀, kí wá ní ohun tí ó máa ṣẹlẹ̀ báyìí?
Wọ́n lè mọ̀ pé ó dùn wá dé ọkàn. Orí àwọn èèyàn wa náà ń pa àwọn tájọ́ ń jókòó, tájọ́ ń jẹun.
Reason tá a fi figi dá ọ̀nà, a fi bà nǹkan jẹ́, a dẹ̀ fi cause wàhálà.
Ẹ sọ orúkọ yín.
A fẹ́ kíjọba rí, orúkọ mi ní Alẹ́ṣinná Saheed láti Gbàjà. A fẹ́ kíjọba rí nǹkan tó ń ṣe wá because a ti ń pariwo, a ti ń pariwo, ó dàbí pọ́n gbọ́. There was a time tó ṣẹlẹ̀ ní ti baba ńlá tó wà ráúdí tí gbogbo wọ́ọ̀dù rí. Wọ́n kó security wá. Security wá lókè ọ̀dẹ, wọ́n jẹun fún a month lásán without anything, wọ́n padà. Àwa ń try láti interview àwọn security kan. Alágbára àwọn ò ká wọn pé àwọn sójà àwọn tó wá ní wọn fáwọn lọ́dà. Bọ́n ṣe kó instrument kọjá tí gbogbo ìlú rí wọ́n kọjá náà ṣe padà síbi tán ti wá.
Alánà kó tó di pé wọ́n ṣe ìkọlù sí àwọn vigilante, a gbọ́ wípé àwọn sójà tó ń ṣe ààbò fún ìlú Òkè Ọdẹ wọn à síbẹ̀ ní àkókò náà. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí?
Òótọ́ ni, wọ́n ti withdraw wọn. Wọ́n dẹ̀ tún wá withdraw ìbọn lọ́wọ́ àwọn local
Kí nìdí tí àwọn fi withdraw àwọn sójà nígbà yẹn?
We don't know. Even let's be realistic. A lè àwọn chairmen wa, local government chairman, seven local government chairman la ní lórí ní Kwara South. Àwọn kan ti sú wọn because wọn rí support látọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, látọ̀dọ̀ government. Government kàn ń ṣe camouflage fún wọn ni.
Lọ́dọ̀ ìjọ lẹ́jọ́ ìta yìí, chairman Ìfẹ́lódùn local government, ó sọ pé àwọn Fẹ́mi Yusuf, ó láwọn enjoy full autonomy.
Fẹ́mi Yusuf.
So ó wáyà lẹ́gbẹ́ wa sọ pé ó ti sú wọn.
It's not about full autonomy. Let me tell you realistic something. Wait, my brother. Wọ́n make order with a great move.
Wọ́n gbìyànjú, wọ́n mẹ́kọ̀ọ́
Àwọn lọ́balọ́ba ilẹ̀ gómìnà, aláàlọ́ ní gbogbo bá ṣe.
We appreciate the effort of our Kwara South chairman. We appreciate the akitiyan àwọn chairman wa ní Kwara South, wọ́n dẹ̀ gbìyànjú, inú wọn náà dẹ̀ dùn sí i. Kò dẹ̀ sí èèyàn kan tó pa báyìí àbí tó wùdí táwọn chairman ní òkè náwó torí ẹ̀, so wọ́n try, but kìíní yìí ju agbára àwọn chairman local government lọ, ó ju agbára state government lọ. A ní ìdí help federal government, help wa, help sójà padà.
Now, ẹ ti gbọ́rọ̀ táwọn pípò yìí sọ. Àwọn ọba tí tún bẹ láwọn ìlú yẹn náà, wọ́n tó wà compromise. Àwọn ọba tó wà láwọn ìlú yẹn, àwọn ọba Yorùbá tí wọ́n mẹ́mbẹ̀ tó rọ́pọ̀lọpọ̀ wọn ló ní màálù, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń sọ pé ká àwọn ọba tí ń jẹ ní ìsìn, ọ̀rọ̀ aráàlú ọ̀jẹ̀ wọn lógún o. Bóńkálùkù ó sì máa lo mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ wọn bá ká o. Tẹ́ ẹ bá gbọ́nú ọ̀rọ̀ táwọn pípù yìí sọ, wọn láwọn local government chairman ń try. Ẹ gbọ́ tí Fúlàní kan ń jọ kan ni, màá wá fídíò yẹn padà play rẹ̀ jọ mi. Ó ní kò sílùú kankan ṣe é tó fún ní yẹn bólímù ni. Ah, irú katakata wọn nìyẹn. Lọ Fúlàní yẹn ní tí òun àtàwọn bá lọ ìlú kan sórí káwọn ò tó máa ṣe nǹkan bẹ̀, ọba náà ìlú mọ̀ sí, because àwọn Fúlàní gbọ́n, wọn ìfẹ́ tẹ̀lẹ̀ báṣubàṣu. Wọ́n ti lọ bá ọba, wọ́n ti fọba lówó, wọ́n ti promise ọba ní màálù. Gbogbo ìgbà tó bá ń ṣe nǹkan ni wọ́n máa gbé màálù lọ. Bẹ́yìn aráàlú bá wá lọ ọ̀dọ̀ kábíyèsí ní gbagba, kábíyèsí ọmọ yìí sí gbòòrò náà ni. Kẹ́tẹ́ lọ́dọ̀ ọba tí ó sọ̀rọ̀ direct pé irọ́ eléyìí àfẹ́ tí wọ́n gbé ìjọba pé tí ẹ̀ bá wọ́n solution sí yóò di wàhálà, ẹ̀ lè rí wọn kí wọ́n sọ. Torí wọ́n gba màálù, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn mèétí àlá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ bá sọ ń bàbá wọ nífẹ̀ẹ́ olórí gbogbo aládé gbogbo àgbáyé, ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ kí wọ́n dá sí.
Olórí gbogbo aládé gbogbo àgbáyé, kí wọ́n dá sí, kí wọ́n kó àwọn delegate wọn tí ó lọ sí Kwara, kí wọ́n kó wọn bọ́ta o. Kì í jẹ́ pé kákan máa pàfọ́ọ̀mù lójú kámẹ́rà kọ́ làwa ń sọ. Kì í jẹ́ pé ká máa act bí bàtà ṣe fíìmù kọ́ làwa ń sọ. Action. Ẹgbẹ́ àwọn ìgbésẹ̀ táàfin màpá kọrin níyìn. Ẹgbẹ́ àwọn ìgbésẹ̀ táàfin màpọ̀rọ̀ ọ̀lẹ̀ Yorùbá ló jẹ yín lógún. Kì í sọ̀rọ̀ pé àwa ṣe kinní kan, àwọn èèyàn wá ṣe fídíò ń èèyàn kọ́ o. Kábíyèsí, ẹgbẹ́ ìgbésẹ̀ ká mọ̀ pàkọrin níyìn. Ẹ bá wọn fà ń Kwara. Ṣé àrílẹ̀ ẹ̀ bá ti lè ṣe yún àjẹpẹ́ dírámà lásán lẹ̀ máa ń ṣe fún wa lórí social media. Ire o, ọ̀rọ̀ mi ò jù bá ń lọ lónìí.